Torí ńgbà tí Akeem ń ṣàlàyé, mo ní bó o ní ọ̀rọ̀ ṣe lè rìn bẹ́ẹ̀, ẹ jẹ́ kọ́lọ́rọ̀ gangan wá. Ẹni mo ṣe ní káwọn wá. Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀, daddy wa.
Ẹ pẹ̀lẹ́ mà.
Yes, sir.
Àlàyé tán ṣe fún mi ń mo ń wò pé ó ti ẹ̀ mọ tẹ́ ṣe lórí ẹ̀ mọ́ ni mo ṣe ní kí wọ́n ní kẹ́yìn pàpà ó wá fúnra yín.
Kò yá wa pàápàá mọ́.
Kò yé yín?
Kò yé wa rárá, àmọ́ bí a ti fẹ́ bẹ̀rẹ̀.
Bó lọ̀rọ̀ ṣe rìn gan?
Ní tó ṣẹlẹ̀ ni pé.
Ẹ jọ, ẹ dákun, ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ àlàyé tí màmá ìfẹ́ ṣe o.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé.
Ẹ lọ sórí Facebook, please, ẹ jọ.
Ẹ̀gbọ́n mi, James Olúbùnmi Fádọ́gba, ó ń ṣiṣẹ́ security lẹ́kọ̀ọ́.
Ẹ̀gbọ́n.
Ibi tó ti ń ṣiṣẹ́ yẹn, ọ̀gá lòun ń bẹ̀. Ó wá láwọn boys kan ní under wọn. Nínú àwọn boys yẹn tó ti bá wọn ṣiṣẹ́ fún bíi ọdún mélòó kan, ṣàdédé ó kàn resign ni, ó lóun rí better offer, ó lọ. But after 2 years tó padà wá, ó wá sọ fún bọ̀dá mi pé, "Ah, ah, ọ̀gá James, àwọn ti rí ibì kan ò pé ibi tó ń dẹ̀ rí yẹn, òun rí pé òun ló fit fún ibì yẹn gẹ́gẹ́ bí ọ̀gá, pé kó tẹ̀lé àwọn lọ." Bọ̀dá mi wá ní níbo nìyẹn? Pé Republic of Benin. Ah, Republic of Benin, pé ṣé kò tún ní màá náà lówó passport, everything? Ẹ̀ ní à ó máa ná yín lówó, but ẹ máa rí owó yẹn padà. Bí èèlò wá ní? Pé ẹ máa wá bí 700,000. Ah, bó ló ti 700,000 tó máa fi ṣe passport nǹkan kan ṣe pé kì í ṣe Nàìjíríà mọ́.
700,000.
Wọ́n ṣáà gbogbo ó sọ fún ìyàwó ẹ̀. Ìyàwó ẹ̀ náà kú ní October 31st last year.
Ìyàwó brother yín yẹn?
Ó kú ní, bẹ́ẹ̀ ni sà.
Lẹ́yìn ọ̀rọ̀ yìí ló.
Lẹ́yìn ọ̀rọ̀ yìí, láàrin ọ̀rọ̀ yìí báyìí ló kú sí.
Kai.
So ìyàwó yẹn ṣáà ń rally round pé à káwọn ṣáà tiẹ̀ bọ̀ kúrò ní ìṣẹ́, torí ibi tó wà yẹn, owó tó ń gbàgbọ́ 200,000, àwọn á fi ṣe 500,000 lọ ní outside Nigeria. So bó ṣe gbà mọ̀ pọ̀ tó ṣe di pé ó ṣáà ń wá owó káàkiri, tó ṣáà rí owó yẹn bọ̀. Nígbà tó máa dọ̀hùn, ó nígbà tó máa dọ̀hùn pé wọ́n kó àwọn sí hòtẹ́ẹ̀lì kan. Àwa ní, "Ah, ẹ̀ ń lágbájá, ibi tó ní ó yẹ kó máa rí orúkọ security kankan ní ara company yìí," pé àwọn ò rí nǹkan kan tó jọ bẹ́ẹ̀. Ah, ọ̀gá James, ẹni sùúrù, pé àwọn ọ̀gá àwọn ń bọ̀, hòtẹ́ẹ̀lì náà kó yín sí, very soon tán bá dé, wọ́n máa kó yín lọ sí company tẹ́ ti máa ṣiṣẹ́. Bọ́n gbà táwọn tó di pé argument yẹn ṣàkó pé, ah, ibi tó ṣé kìí ṣe pé bí àǹkan mi, ah ah, nínú ẹ̀yìn 68 sẹ́yìn nìkan ló máa wá gbé.
Àwọn 68 ni.
68 ni wọ́n, 68 ni wọ́n. Ó bẹ́ẹ̀ ni sà.
Àwọn tán travel out lọ Láti Nàìjíríà.
Láti Nàìjíríà, 68 ni wọ́n bẹ̀ yẹn. Wọ́n mọ̀ pé wọ́n scam wọn ni. Ìgbà tó máa dé, orí ọ̀rọ̀ yẹn náà wà tí àwọn ọlọ́pàá ṣe dé. Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹnu àwọn ọlọ́pàá ọkọ̀ dé, àwọn ọ̀gá wọn yẹn dé ibi tó ti ń gbágẹ̀ pé àkíní kan iṣẹ́ míì náà wá fi lọ̀ wọ́n. Iṣẹ́ yẹn wá fẹ́ bọ́ sí bíi kò jọ bíi gambling, kò jọ kan. Bọ̀dá mi wá lóun sọ fún wọn pé, ah, ẹlẹ́dàá òun kọ gbogbo iṣẹ́ báyìí, pé òun kì í ṣe pé iṣẹ́ tóun ṣe ó tẹ́ òun lọ́rùn. Ó dáa o, tó bá ní í ṣe é pé òun ò ṣiṣẹ́ yìí mọ́, ẹ̀dá owó òun padà fóun. Ah, báwo la ṣe máa dówó padà fún ẹ? Ó nígbà tí wàhálà yẹn pọ̀ ṣá, wọ́n sọ pé òkè táwọn bá máa dówó padà fún ẹ, wàá wá ẹlòmíì tó máa fi replace ara ẹ̀. Tó bá replace ara ẹ̀, àwọn máa bá àwọn ṣe máa dá owó padà. Òun wá rò pé, ah, ṣé bọ̀bọ̀ yìí wá fi òun replace ara ẹ̀ ń bí ni? Bọ̀ wá sọ pé, ah, ó ní.
Ọ̀gbẹ́ni tó invite ẹ̀gbọ́n yín gangan kọ́?
Òun wọ́n ti dá sílẹ̀.
Kò sí lára àwọn
Kò sí lára àwọn 68 yẹn. Kò sí lára àwọn 68 yẹn. Bóyá òun ti gbà tó ti replace ara ẹ̀, bí wọ́n ti fòun sílẹ̀.
Sórí fóònù ló ti bẹ́gbọ́n yín sọ̀rọ̀ ni àbí?
Orí fóònù kò wá balẹ̀ kò ní, ó wá balẹ̀ kò.
Omi kí wá ní pé wọ́n mú un nígbà tí ó jẹ́ pé fẹ́ lọ replace rẹ̀ tó ń fi wá lẹ́sẹ̀kọ̀.
Ṣe òun wọ́n sọ fóun pé tẹ́ bá mo ti send VN yẹn sí yín sà, tẹ́ bá gbọ́ record yẹn, ẹ rí ẹ gbọ́ àlàyé kíkún látẹnu ẹ̀gbọ́n mi gangan. So ó wá ní bó ṣe di pé òun mú òun nínú àwọn 68 yẹn, gbàtọ́ máa kó àwọn wọn náà kó àwọn lọ pé cell márùn-ún náà kó àwọn yà táwọn sùn kó tó di pé àwọn lọ land sí Paraku, pé Paraku yẹn táwọn wà, pé wọ́n ṣáà ti discharge àwọn 63, ó kó àwọn márùn báyìí. Àwọn márùn yẹn, wọn tiẹ̀ bìṣùbẹ̀gbà, wọn tiẹ̀ gbọ́n kankan. Wọn kọ́ kó àwọn lọ fún trial, pé wọn tiẹ̀ jẹ́ káwọn sọ̀rọ̀, àwọn lọ́yà wọn ló sọ̀rọ̀. The second trial tó máa kó àwọn lọ, wọ́n kàn ju àwọn 7 years imprisonment ni.
Ah, wọ́n ti kó wọn lọ sí.
Wọ́n ti kó wọn lọ sí Kóòtù ti dájọ́.
Kóòtù ti dájọ́.
Ó ní Bẹ́ẹ̀ ni.
7 years imprisonment pé wọ́n ṣe pé kí wọ́n ṣe kí
Ó ní òun mọ̀kọ́ tó ń ṣe, pé ẹ̀dọ́wọ̀n padà ní problem wọn báyìí. Ọmọ Nàìjíríà gbà wá o, àmọ́ ibi a ti fẹ́ bẹ̀rẹ̀ o.
Mo ń bọ̀. Hakeem ló ń ti send àwọn, ó ti send ẹ nígbà tó àtà àtọ̀ ni. Ìgbà tó send ẹ, ó ti sọ fún mi pé ó ti send nǹkan tí màá ti gbọ́, tí màá ti mọ ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀. Ṣe inú méjèèjì sáà ni ẹ̀gbọ́n yín ti sọ̀rọ̀ àbí? Ẹ jẹ́ ká gbọ́ ohun kí lẹ́ kó kọ wọn.
James Olúbùnmi Fádọ́gba.
James Fadọ́gba, ok, ẹ jẹ́ á gbọ́ ohun tí wọ́n wí.
Sà.
Yes, gbogbo bí ọ̀rọ̀ ṣe jẹ́, mo fẹ́ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Mo fẹ́ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Now, orúkọ mi ni Fadọ́gba James from Oyè Èkìtì ní Èkìtì State, but ìlú Èkó ni mò ń gbé, tí mo fi ṣe ibùgbé, tí mo ti ń ṣiṣẹ́ ní security company Fortnox Gas Limited ní Ògùdù l'Ékòó. So bó ṣe bẹ̀rẹ̀ ní sà, ní somewhere April last year, early April 2023, ìkan lára àwọn security wa tó ń ṣe ọlọ́dún wa dùkọ́ níbi iṣẹ́ mo ti pẹ́ ń bẹ̀, mo wọlé iṣẹ́.
Ṣé bí wọ́n ṣe ṣàlàyé inú ẹ̀ náà níbẹ̀ ṣe sọ yẹn àbí?
Ó kún ju bí mo ṣe sọ yìí ń bẹ̀ yẹn lọ.
Ó kún jù lọ.
Wọ́n níbi tí wọ́n mú àwọn lọ yẹn pé QNet Security Company ni wọ́n porúkọ yẹn ní Ní ọ̀hún.
ọ̀hún. Bọ̀gbà wọn débẹ̀, wọn ò rí QNet Security Company.
Wọ́n nígbà tán débẹ̀, wọ́n rí pé illegal company ni, but lórí ibi tó ti fi àwọn ní on net, online, wọ́n rí pé wọ́n legalize ẹ̀ Nàìjíríà. Ó ní ẹ̀ ló yẹ kó ń fall to that trap.
Hey, ẹ wá fẹ́ mọ̀ kí ni kẹ́ ṣe báyìí?
Kí ni ká ṣe?
Ibo lẹ bá ṣẹ́ dé lórí ẹ̀?
Àti rìn jìnnà. Ìdí tí a fi tí ìfi rìn jìnnà pé àti ẹ̀mọ́ bá ṣe fẹ́ ṣe é, torí àwọn sọ fún mi pé lẹ́yìn ìgbà tán ti sentence àwọn yìí, àwọn márààrún tó kù yẹn, àwọn tó ti dá owó jọ, tẹ́nìkan ti introduce lọ́yà kan sáwọn pé káwọn go for appeal. Wọ́n ní Àwọn márùn ló kù.
Àwọn márùn ló kù. Àwọn 60 Dá wọn lẹ̀, kí ni àwọn yẹn ṣe tán fi dá wọn lẹ̀?
Àwọn 63 wọ́n ti dá wọn lẹ̀. Ó ní torí pé àwọn ó láwọn táwọn béèrè owó àwọn padà ni àwọn kù ń bẹ̀.
Ok, àwọn 63 yẹn wọ́n ti gbà kámú.
Àwọn 63 yẹn bóyá wọ́n ti gbà kámú tiwọn, so ó kù àwọn márùn báyìí.
A ní láti rìn
Ó ní kò sí ìbéèrè tán fẹ́ bí òun tóun ready àti dáhùn, nítorí òun ò mọ nǹkan kan tó ń ṣẹlẹ̀ ju pé òun béèrè owó òun. Ó ní wọn dẹ̀ jẹ́ káwọn tiẹ̀ sọ kankan. Lọ́yà tó ló fẹ́ bá wọn ṣe appeal, ó ní kò tí ì pe àwọn up till now.
Ah, ẹ jọ̀ọ́, mi mọ̀ bóyá a lè rí lọ́ọ̀yà tí ó lè pè, kó má jẹ́ pé ẹ wà wọ́n sì wà lásán báyìí, torí àtẹ̀wájú inú ọ̀rọ̀ yìí. Bóyá a lè rí lọ́ọ̀yà tí ó lè pè tó lè explain irú nǹkan yẹn àti ìgbésẹ̀ wo la lè gbé lórí ẹ̀. 09053961088 tàbí +2348142491006. Ẹjọ́ yìí jẹ́ tẹni ká mọ̀mọ̀ dá ẹ̀ ni mo fẹ́ fi ṣe. Hello, hello, mi ò máa gbọ́ nǹkan kan o. Mi ò gbọ́ nǹkan kan o. Bàbá oníròkò.
Ń jáyé.
Èyí tán lóró lẹ́ẹ̀lẹ́jọ́ yìí, kí lẹ rí mú kó nú ẹ̀?
Ẹ ó ti di iṣẹ́ olófin báyìí, torí pé ọ̀bẹ ti gọ́mọ lọ́wọ́, afẹ́ sábẹ́nu, ọ̀bẹ ti ṣe ní tí ó ṣe. Ṣùgbọ́n àtúnṣe tó kù tá máa ṣe ń bẹ̀ náà ni pé ká gbé ìgbésẹ̀ káwọn lọ́ọ̀yà, ọ̀nà wo la lè tọ̀, torí pé kì í ṣe Nàìjíríà, ó ti bọ́ sẹ́yìn òdì báyìí. Àwọn tó bá wá tún mọ̀ jù wá lọ, wọ́n lè pè.
Hello, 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 ẹ káàárọ̀ o.
Ẹ mà káàárọ̀ sà.
Ẹ jọ̀ọ́, Ọlálékan Àkẹsàn ló pè láti Dublin.
You're welcome, sir.
Ẹ jọ̀ọ́, ìjọ́ òun la fẹ́ bọ́nu wàhálà yìí Nàìjíríà lọ?
Kò yé mi.
Because ṣé rí ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tó ń ta sílẹ̀ Nàìjíríà, òun ló ń fa ìlú yẹn jà.
Ah, ok.
Kò sẹ́ni sẹ́ni pé kò ìlú yẹn ò ní lọ síwájú.
Alàgbà, ẹ má bínú, a ti kúrò ní segment, a ti kúrò ní segment yẹn sà. Èwo ní ṣe la wà báyìí? Èyí tó wà nílẹ̀ ni mo fẹ́ kí a dá sí.
Ní tí wọ́n á sọ ni pé àwọn tó jó ní mímọ̀ nípa òfin lókùtà máa wá tọ̀ lọ. Àwọn náà máa mọ̀ gbèsè tán máa wá gbé.
Èyí tó jẹ́ pé ìbẹ̀rẹ̀ ni, kì í ṣe ẹ̀ẹ̀kan tẹ́ wáyìí, kò ń ṣe ni iṣẹ́ yẹn ó dẹ̀ ṣe tá a bá lọ sí.